Praise the Lord. Hallelujah, hallelujah, hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó sọ wá di èyí, tó pa wá mọ́. Olúwabùkọ́lá Akó, tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere ní orúkọ tèmi. Ẹ jí pé ẹ díjú, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run Olódùmarè, a dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà lénìí láti wà láyé, láti wà láàyè, láti wà lórí ilẹ̀. A dúpẹ́ nítorí wípé a kò filẹ̀ ṣaṣọ bora. A dúpẹ́ nítorí pé a kò sí ní ọgbà ẹ̀wọ̀n, a kò sí ní ọgbà wèrè, a kò sì sí ní ọgbà ilé ìwòsàn níbi tí a ti ń ṣàìsàn lórí ibùsùn. A dúpẹ́ Ọlọ́run, ẹ ṣé fún oore ọ̀fẹ́ ńlá ńlá yìí. Gba ọpẹ́ kí o gba ẹ̀yìn wa. A dúpẹ́ fún ẹ̀mí wa tí ó wà láyé láàyè láyé àlàáfíà. Gba ọpẹ́ kí o gba ẹ̀yìn wa. Ọ̀rọ̀ tí ẹ rán wa lénìí la tún fẹ́ jẹ́ fún àwọn ènìyàn yìí. Olúwa, bí bá ti ń gbé tí ọ̀tún wọlé, ẹ má ṣe jẹ́ kó gba tòsì jáde. Ọ̀rọ̀ náà kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ó dáa náà. Ẹ kú àárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú gbogbo ẹ̀ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lónìí. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé gbogbo ìgbà tí ẹ máa ń tẹ́tí sí ètò wa, a sì mọ̀ wípé a ní já yín kulẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ká já yín kulẹ̀, àti wípé bí Ọlọ́run ti ń rán wa sí yín tí à ń jẹ́ iṣẹ́ náà fún yín, ẹ̀yin náà ẹ ó máa rí ìtúsílẹ̀ ní gbogbo ọ̀nà yín. Kí ni ohun tí mo mú wá lénìí láti yànnàná lórí ètò Kò Sí Mímì? Lórí ètò Kò Sí Mímì lénìí, ohun tí mo fẹ́ yànnàná fún wa ní àlè, àlè, àlè. Ah, òyìnbó àlè. Ṣé a lè pè ní àlè? Kí la lè pè òyìnbó àlè o? Mark, mark, àmì, mark, mark àti àlè wọ́n fẹ́ jọra náà. Ẹ jẹ́ n yá òyìnbó yẹn fún pé mark. Ẹ jẹ́ kí n mú ẹsẹ̀ Bíbélì mi láti inú ìwé Genesis, Genesis orí 4, ẹsẹ̀ 9 dé 15. Ẹ jẹ́ kí n sáré kà nítorí àkókò wa. Genesis orí 4, ẹsẹ̀ 9 dé 15. Ẹ jẹ́ n sáré kà. Olúwa sì wí fún Kéènì pé, níbo ni Ébẹ́lì arákùnrin rẹ wà? Òun sì wí pé, èmi kò mọ̀. Èmi kì í ṣe olùtọ́jú arákùnrin mi bí? Èmi ṣe olùtọ́jú arákùnrin mi bí? 10. Ó sì wí pé, kí ni ìwọ ṣe nì? Ohùn ẹ̀jẹ̀ arákùnrin rẹ ń kígbe pè mí láti inú ilẹ̀ wá. Ǹjẹ́ nísinsìnyí a fi ọ́ ré lórí ilẹ̀ tí ó yanu láti gba ẹ̀jẹ̀ arákùnrin rẹ lọ́wọ́ rẹ. Nígbà tí ìwọ bá ro ilẹ̀ láti ìsinsìnyí lọ, kì yóò fi agbára rẹ̀ so èso fún ọ mọ́. Ìsáǹsá àti alárìnkiri ni ìwọ yóò máa jẹ́ ní ayé. Kéènì sì wí fún Olúwa pé, ìyà ẹ̀ṣẹ̀ mi pọ̀ ju èyí tí èmi ṣe, ìyà ẹ̀ṣẹ̀ mi pọ̀ ju èyí tí èmi lè rù lọ. Kíyèsi, ìwọ lé mi jáde kúrò ní orí ilẹ̀, èmi ó sì di ẹni tí a pamọ́ kúrò lójú rẹ. Èmi á sì jẹ́ ìsáǹsá àti alárìnkiri ní ayé. Yóò sì ṣe, ẹnikẹ́ni tí ó bá rí mi yóò sì pa mí. Olúwa sì wí fún un pé, nítorí ẹnikẹ́ni tí ó bá pa Kéènì, a ó gbẹ̀san lára rẹ̀ lẹ́ẹ̀mejì. Olúwa sì sàmì sí Kéènì lára nítorí ẹni tí ó bá rí kí ó má bàa pa á. Kí ni Kéènì ṣe? Kéènì pa Ébẹ́lì arákùnrin rẹ̀. Ẹ̀jẹ̀ Ébẹ́lì arákùnrin rẹ̀ wá kígbe fún ẹ̀san. Ọlọ́run wá gbọ́ pé, ah, ó wá bá Kéènì pé, kí ni Kéènì? Ébẹ́lì arákùnrin rẹ̀ òun dà? Kéènì wá dáhùn pé, ṣé èmi jẹ́ olùṣọ́ ni? Ṣé èmi ni mò ń ṣọ́ ni? Mo jẹ́ olùṣọ́ ni? Ó ń bá Ọlọ́run sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run wá ní, ṣé o rò pé mi ò mọ̀ pé o ti pa arákùnrin rẹ? Ẹ̀jẹ̀ rẹ̀ ti ké fún ẹ̀san nítorí ohun tí o ṣe ìyẹn, nítorí o jẹ́ kí o ta ẹ̀jẹ̀ arákùnrin rẹ sílẹ̀. Arákùnrin rẹ tí o ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ti ké fún ẹ̀san. Mo sì fẹ́ gbẹ̀san lára rẹ. Gbogbo ohun tó o bá gbìn lórí ilẹ̀ kò ní ṣe dáadáa. Àti pé ìsáǹsá àti alárìnkiri ni ìwọ yóò máa jẹ́. Pàápàá jùlọ, màá fi àmì sí ẹ lára tó jẹ́ pé kò sẹ́ni tó máa pa ẹ́. Wàá jẹ ìyà ẹ dójú góńgó. Ìyà ẹ̀ṣẹ̀ tó jẹ, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn, wàá jẹ ìyà ẹ̀. Àmì, àmì, àlè. Ọlọ́run wá pa àlè lé ara Kéènì. Ọlọ́run pa àlè lé ara Kéènì. Àlè. Kí ni à ń sọ nípa àlè? Àlè jẹ́ àmì lára ènìyàn. Àmì, àmì pé ó yá. Ẹ mọ̀ pé Bíbélì sọ, onísáàmù sọ wípé, má ṣe fọwọ́ kan ẹni àmì òróró mi, kí o má sì ṣe ṣe wòlíì mi níbi. Wòlíì yẹn sọ wípé, mò ń kí ẹnikẹ́ni, Èlíjà, wòlíì Èlíjà sọ pé kí ẹnikẹ́ni kí ó má ṣe yọ mí lẹ́nu mọ́ torí mò ń ru àpá Jésù káàkiri. Àpá Jésù tó ń sọ ń pa ẹ̀ yẹn, àmì ni. Àlè Jésù wà lára mi, ó ti pa àlè lé mi pé anybody ò gbọ́dọ̀ ṣe mí bí, anybody ò gbọ́dọ̀ fi ibi kàn mí, wọn ò gbọ́dọ̀ fi ibi lọ̀ mí, nítorí àmì Jésù ń bẹ ní ara mi. Àmì eléyìí tí ó wà lára wòlíì yẹn, àmì Ọlọ́run ni sí rere. Ṣùgbọ́n àmì tí ó wà lára Kéènì yìí, àmì sí ibi leléyìí, àlè, àlè. Gẹ́gẹ́ bí a ti mọ̀ ní ayé àtijọ́, Àwọn ìyá wa tó bá gbé nǹkan sílẹ̀, wọ́n á pa àlè síbẹ̀ pé kí èèyàn kó má bàa jí. Kódà nígbà táwa ṣì wà kékeré, a sì máa rí àlè. Bóyá èso ni o, wà máńgò tó so, wọ́n á pa àlè sí, wọ́n á faṣọ pupa sí pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ débí o, àlè nìyẹn. Bó ti ń pa àlè lórí àwọn nǹkan báyẹn náà ni wọ́n ń pa àlè lé ènìyàn. Àwọn òkùnkùn á máa pa àlè lé ènìyàn. Ẹ já wo fún àpẹẹrẹ, ó ní ọmọbìnrin kan tí ó lọ sí ìlú òyìnbó nítorí ìdààmú tó ń rí ní ilẹ̀ aláwọ̀ dúdú ló ṣe lọ sí ìlú òyìnbó. Nígbà tó dé ìlú òyìnbó náà, ìdààmú kan náà nítorí àlè tí a ti pa sí lára, ó tún padà ń bá ìdààmú yẹn pàdé ńbẹ̀. A ti pa àlè sí lára, tó bá ti gba owó oṣù rẹ̀, tó bá kó owó oṣù rẹ̀ sílẹ̀, á sì máa rí owó, owó á sì máa fẹ́ lọ, á máa wo bí owó ti ń fẹ́ lọ, owó á máa fẹ́ lọ. Gbogbo àwọn tí wọ́n jọ wà ń lé wọn, owó tí wọn kò kì í fẹ́ lọ, owó tí ẹnìkan ló máa ń fẹ́ lọ. Ó wá lọ bá àwọn afàdúrà jagun. Àwọn afàdúrà wa sọ fún jagun, sọ fún pé torí àlè tó ti wà lára rẹ nì, kó tó kúrò lé ni wọ́n ti pàlè lé ẹ lára, kò síbi tó máa dé, kò síṣẹ́ tó máa ṣe, nítorí àwọn tó ti pàlè lé ẹ lára, àwọn tó ti wà ń bí, tó ti wà l'Amẹ́ríkà gan ti ń retí ẹ. Ìjọ tó ti dé náà ti tẹ́wọ́ gbà ẹ pé à ẹran wa leléyìí, àlè tó wà lára rẹ̀. Bẹ́ẹ̀ la máa rí àwọn ọmọbìnrin mìíràn tí wọ́n rẹwà, tí wọ́n fine, ṣùgbọ́n kò sí ọkọ nítorí àlè tó wà lára wọn ni. Tí ọkùnrin bá ti ń rí wọn báyìí, tó bá ti rí àlè yẹn, ó máa já wọn jù sílẹ̀ ni. Níbẹ̀ lẹ máa rí ọmọbìnrin mìíràn tó burẹ́wà, tó jẹ́ wípé ọkọ rere ló máa fẹ́, ṣùgbọ́n nítorí àlè, àlè, àlè. Mo gbàdúrà wípé àlè káàlè tí ó bá lè wà lára wa, ẹ̀jẹ̀ Jésù á fọ àlè náà dànù ní orúkọ Jésù. Àlè kì í ṣe nǹkan tó dáa, àmì búburú ni àlè. Kò síbi tí èèyàn dé tí àlè bá ti wà lára rẹ̀, ẹ máa mọ̀, ẹ máa mọ̀. Ó ní ọkùnrin kan tó sọ, ìgbà tí epo wọ́n ni, àwọn queue wá ti wà, ó ti queue láti bí ọjọ́ 3 o. Nígbà tó ku ẹnìkan tó kàn ni àwọn elépo wá láwọn ò tepo mọ́. Ó ní kí ló dé? Ibi ìkẹta tóun máa dé leléyìí, tó bá ti ku èèyàn méjì kó kàn òun náà máa sọ pé wọn ò tepo mọ́. Mo wá wo arákùnrin yẹn títí, mo ní ọkùnrin yìí, bí mo ṣe ń wo yìí, àlè wà lára ẹ̀, kò sí ohun rere kan tó máa bọ́ sí lọ́wọ́ nítorí àlè tó wà lára ẹ̀. Ó sì máa ṣẹlẹ̀ sí ẹlòmíràn, ṣùgbọ́n wọn kì í ṣe àkíyèsí. Tí wọ́n bá ń pín nǹkan bọ̀, wọ́n ti ń pín nǹkan, gbogbo ayé wọ́n ti ń pín, wọ́n ti ń pín, tó bá kù díẹ̀ tó dọ́dọ̀ wọn nínú kí kinní yẹn tán tàbí kí wọ́n yà síbòmíì. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kódà nígbà tí ẹ bá lọ síbi àpèjẹ tó ń pín oúnjẹ, tó ń pín oúnjẹ, ó kù díẹ̀ kan gbọ́ oúnjẹ lọ́dọ̀ ẹ̀, oúnjẹ á tán. Àbí tó bá tún, tó oúnjẹ bá tán, tó bá yẹ pé tó bá tún bẹ̀rẹ̀ tó yẹ kán bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀, wọ́n ò ní bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀, wọ́n á lọ bẹ̀rẹ̀ ń bò míì. Àlè ní. Ẹ jẹ́ ká máa gbàdúrà wípé gbogbo ohunkóhun tó jẹ́ àlè, àlè tí a pa sí mi lára, Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ́ dànù. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ́ dànù. Àlè, àwọn ẹ̀mí òkùnkùn ló máa ń pàlè séèyàn lára. Wọ́n á ní eléyìí ẹran wa ni, kò gbọ́dọ̀ lọ. Gbogbo ibi tó bá sì ti dé, gbogbo àwọn ẹlẹ́mìí òkùnkùn tó bá ti ń rí láti rí pé ara wa leléyìí, ẹ̀ rámì wa lórí ẹ̀ ni. Ṣé gbogbo wa la rántí ìtàn Mike Bámilóyè tí wọ́n ṣe Àyàmàtàgà, Àyàmàtàgà, agbára ńlá? Ẹ̀hẹ́n. A máa rí wípé Bọ́sẹ̀ tó wà nínú fíìmù yẹn, wọ́n pa àlè lé lórí. Ẹ bá ti rí iwájú orí ẹ, máa ti rí àlè àmì òkùnkùn yẹn ń bẹ̀. Bákan náà ló ṣe ń ṣẹlẹ̀ láyé òde òní. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ní àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti pàlè lé wọn lára. Tí wọ́n bá lọ fún iṣẹ́, wọn ò ní fún wọn ṣẹ́ nítorí àlè tó wà lára wọn. Kódà àwọn tí ò ṣe dáadáa tó wọn wá fún wọn ṣẹ́, ṣùgbọ́n nítorí àlè tó ti wà lára wọn yẹn, kò ní jẹ́ kí wọ́n fún wọn níṣẹ́. Nítorí ìdí èyí, ẹnikẹ́ni tí wọ́n bá pàlè lé lórí, ó ní iṣẹ́ púpọ̀ láti ṣe o, ó ní àwẹ̀ láti gbà, bẹ́ẹ̀ ló sì ní àdúrà láti gbà kí a lè mú àlè náà kúrò. Irú ẹni tí wọ́n bá pàlè lé lórí, kí ni ó máa máa rí? Irú ẹni bẹ́ẹ̀ á máa bá ìjákulẹ̀ pàdé. Kàkà kó ṣe rere, kò ní lè ṣe rere. Ìjákulẹ̀ ní gbogbo nǹkan tó bá dọ́wọ́lé, kò ní ṣe dáadáa, kò ní ṣe rere, nítorí àmì tó ti wà lára rẹ̀ yẹn, àmì ìkà, àmì ìkà, àmì ayé ti wà lára ẹ̀, kò ní lè ṣe rere. Bí wọ́n bá ń pín ohun púpọ̀ fún wọn, fún àwọn ènìyàn, tó bá kan tiẹ̀, ó máa tán, ó máa tán, wọn kò ní rí gbà, kò ní rí gbà. Ìkejì, ojú ibi á máa bá káàkiri, gbogbo ojú á máa sọ nítorí àlè ti wà lára ẹ̀. Àwọn ojú ẹ̀ka ènìyàn yẹn, ojú ibi yẹn máa máa bá káàkiri, á máa sọ, kò ní jẹ́ kó ṣe rere, kò ní ríre gbà, kò ní rí olùrànlọ́wọ́, kò ní rálàánú, kò ní rí olóore. Ẹni tí a bá ti pàlè lé lórí, àwọn ìṣòro báyẹn ló máa máa là kọjá. Àwọn èèyàn á máa yà sọ́tọ̀, wọ́n á yà sọ́tọ̀ lọ́pọ̀ èrò. Ẹ rí, nígbà tó bá fún gbogbo, wọ́n ti ń pín bọ̀, wọ́n ti pín káàkiri, wọ́n ti ń pín ohun rere, wọ́n ń pín ayọ̀, wọ́n ń pín ìbùkún. Tó bá máa kan ọ̀dọ̀ ẹ̀, wọ́n á fò ó dá ni, wọ́n á fò ó dá. Ohun rere a máa forú àwọn ènìyàn báyẹn dá. Fún ìdí èyí, a máa ní kókó àdúrà méjì àbí mẹ́ta láti gbà lénìí. Ẹ jẹ́ kí n pe kókó àdúrà yẹn. Ẹ jẹ́ ká gba àdúrà yẹn dáadáa. Ẹ jẹ́ ká gbà dáadáa pé àkọ́kọ́, Olúwa, Bàbá mi, bàbá mi, àlè wo ni ayé pa sí mi lára tí kò jẹ́ kí n débi ìlépa mi? Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ pa àlè náà rẹ́ lára mi. Gbogbo àlè ìkà ènìyàn lára mi, ó yá, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Jésù Olúwa wa, àmín. Ìkejì, àlè tí èmi gangan fi ara mi pa sí, tí mo pa sínú ara mi. Ẹlòmíràn, nígbà tí wọ́n ṣe boyfriend and girlfriend, ó ti lọ múlẹ̀, kò mọ̀ wípé ilẹ̀ tí òun mu yẹn pé àlè ni. Mo ní ẹ̀gbọ́n kan tó ṣe bẹ́ẹ̀, tó lọ múlẹ̀ ní ọ̀dọ̀ Ayélála. Ó pa òun àti ọkọ rẹ̀ tí wọ́n jọ fẹ́ra wọn, ó múlẹ̀. Ẹ̀gbọ́n mi yẹn ti ṣaláìsí báyìí o, nítorí ilẹ̀ tó lọ mú yẹn, ọkọ ti lọ lẹ́yìn, ó ti lọ re kúrò, ṣùgbọ́n òun ò mọ̀, ó lọ múlẹ̀. Ẹlòmíràn, ó ti fi ẹnu ara ẹ̀ pa àlè lérí ara ẹ̀. Kọjá sọ fún Ọlọ́run, ibi tí mo ti fẹnu pàlè lórí ara mi, ibi tí mo ti fẹnu ṣe ìjẹ́wọ́ tó yẹ kí n jẹ́wọ́ tó ti di àlè lé mi lórí, Ọlọ́run Elédùmarè, ọ̀rọ̀ tí mo ti fi pàlè lé ara mi, Olúwa, gbé ọ̀rọ̀ náà mì. Jésù Olúwa wa, àmín. Ìkẹta, àlè tí àwọn èèyàn pa lé mi lórí láì mọ̀, àlè tí wọ́n pa lé mi lórí láì mọ̀. Àwọn ìtàn àwọn mìíràn tó jẹ́ wípé nígbà tí ojú ọmọ pọ́n wọn, ojú ọmọ pọ́n wọn, wọ́n á lọ sọ́dọ̀ màmí wọ̀tá, wọ́n á lọ sọ́dọ̀ igi, wọ́n á lọ sọ́dọ̀ ẹbọra, wọ́n á lọ sọ́dọ̀ omi, wọ́n á lọ gba ọmọ. Irú ọmọ tí wọ́n lọ gbà yẹn, àlè wà lára ẹ̀, nítorí ibi tí wọ́n ti gba ọmọ yẹn kì í ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ibẹ̀ yẹn ó ti pàlè lé ọmọ yẹn lára. Ọdún máa gorí ọdún, oṣù máa gorí oṣù, àwọn ibi tí ó ti lọ gbọ́ ọmọ yẹn máa fẹ́ gba ọmọ yẹn padà. Àlè ti wà lára ọmọ yẹn, kò síbi tó máa lọ tó jẹ́ ọmọ omi. Àwọn yẹn ti mọ̀ wípé ọmọ omi leléyìí, àlè. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ibi tí àwọn òbí mi tí wọ́n ti gbé mi lò wọ̀ ní ìgbà àìmọ̀, tí wọ́n ti pàlè sí mi lára, ẹ̀jẹ̀ Jésù, ó yá, fọ̀ àlè náà dànù lónìí, ó yá, fọ̀ dànù lónìí, fọ̀ dànù lónìí. Ẹ jẹ́ á gbàdúrà yẹn dáadáa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ayérayé, a dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà lónìí. A dúpẹ́ fún ọ̀rọ̀ tí ẹ rán sí àwọn ènìyàn wa. A dúpẹ́ nítorí gbogbo àlè ibi tí a ti palẹ̀ ara wa ní ìgbà àìmọ̀ àti nígbà tí a mọ̀, àwọn gbẹ́rẹ́, àwọn àsárí tí wọ́n ti pa sí wa lára, tí àwọn òbí wa ti fi sí wa lára nígbà tí wọn kò mọ̀, nígbà àìmọ̀. Bíbélì sì sọ wípé pẹ̀lúpẹ̀lú nígbà àìmọ̀ ni èmi Ọlọ́run ti fojú fò dá. Gbogbo àwọn àìlègbà ìmọ̀ yìí, Ọlọ́run bá wa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ọlọ́run fojú fò dá. Olúwa, fún wa ní àlàáfíà, fún wa ní ìlera pípé, fún wa ní òmìnira, nítorí ìwé mímọ́ sọ wípé bí ọmọ Ọlọ́run bá sọ ọ́ di òmìnira, àwa yóò di òmìnira nítòótọ́. Olúwa, fún wa ní òmìnira kúrò ní ọwọ́ àlè ibi, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Akó ní orúkọ mi, tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ènìyàn rere. Gbogbo ẹ̀yin olólùgbọ́ àwa, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa nílé, lẹ́yìn odi tí ẹ̀ ń gbọ́ra, a dúpẹ́ lọ́wọ́ yín. Tí ẹ̀ ń subscribe sórí channel wa, a dúpẹ́. Iná ò ní tó wo yín, ẹ̀ ní wówó tì. Mo ń sọ fún yín pé tẹ́ bá ní ohun kan àbí ohun méjì tí ẹ fẹ́ ká jọ yànnàná àbí kí a gba yín nímọ̀ràn nípa rẹ̀, ẹ pè sórí 08038464250. Ẹ dẹ̀ lè wá, ẹ lè WhatsApp wa lórí ẹ̀ náà. Ẹ WhatsApp wa lórí ẹ̀, á sọ̀rọ̀ nípa ẹ̀. Àbí ẹ ní ìrírí kan tí ẹ fẹ́ kí a gbọ́, ẹ ní ìrírí kan tí ẹ fẹ́ jẹ́ ká gbọ́, ẹ lè bá wa sọ lórí ẹ̀. Lórúkọ Jésù, ọ̀rọ̀ wa àríkọ́gbọ́n rere làwọn èèyàn máa fi ṣe. Àrọ̀ wa àníjì àríkọ́gbọ́n ibi. Wọ́n ní ẹni tó jì sí kòtò, ó kó ará yòókù lọ́gbọ́n. Àwa ò ní jì sí kòtò ayé lórúkọ Jésù. Ẹbí, ọmọ, ọkọ, aya, ọ̀rẹ́ wa, wọn ò ní jì sí kòtò ayé lórúkọ Jésù. Nígbà mìíràn tí a tún máa pàdé, títí di ìgbà náà, ó dàbọ̀. Olúwabùkọ́lá Ayakó tí ẹ̀ ń sí ẹ̀yìn rẹ̀ lórúkọ mi. Ó dàbọ̀, bye bye, see ya.